الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلن تجد له وليا مرشدا. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه وعلى إخوانه وآبائه من الأنبياء والمرسلين وسلم تسليما كثيرا. A dúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún ọba tí ó ní gbogbo nǹkan, ọba gbogbo àgbáyé, ọba alágbára, ọba lèwí lè ṣe, ọba tó ṣe nǹkan, ọba tó já sí pé ọwọ́ ẹ̀ náà ni ètò àlámọ̀rí gbogbo nǹkan bẹ. A kí ọba náà, a sì dúpẹ́ fún ọba náà, mímọ́ ọba náà. Ọba yìí, ẹni ọba fọ́nà fi mà, òun náà ni ó mọ̀nà o. Ẹni ọba kọ́ máa ṣe, òun náà ni ó máa ṣe. Àmọ́ ẹni tí Ọlọ́run bá nù lọ́nà, ẹni tó lè fi ọ̀nà fi mọ́ ń tọ̀ òun kò sí. Ọlọ́run má ṣe kàwá kọ́ ẹni tí Ọlọ́run bá yóò kọ́ máa ṣe, kí Ọlọ́run má sọ wá nù. A jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run, fóró kan ṣo náà ni, kò lórogún, kò lálàfiwé, kò lálàfijọ́, ẹnìkan ọjọ́ òun náà ò sì jọ ẹnìkan. Ẹni ó dàbí Ọlọ́run ò sí, ẹni tọ́lọ́run dàbí ẹ̀ ò sí. Kábíyèsí ọba náà. Bákan náà, a jẹ́rìí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ ọba náà ni, ẹrú ẹ̀ ní sì ń ṣe. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, àlùbáríkà kó máa jẹ́ ti Ànábì Muhammad àti gbogbo àwọn ará ilé Ànábì àti gbogbo àwọn sàábì rẹ̀ pátá àti gbogbo àwọn tí wọ́n wà lórí ìlànà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ó gbé kalẹ̀ fún gbogbo ayé. Lẹ́yìn wá gbà náà, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa bá ètò bọ̀ ní ojúléeṣẹ́ Sunna TV Yorùbá ní gbogbo orígun mẹ́rin ayé, ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà láyé, àfi kíkí ọlá o, àfi kíkí ọlá, kíkí àlùbáríkà, kíkí ìkẹ́, kíkí àánú Ọlọ́run, kíkí ìdẹ̀ra ń bí àfi kí yín pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. A dúpẹ́ fún ọba náà. A kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ olóòtú ètò Sunna TV Yorùbá, bàbá wa Dr. Asheikh Abdulrahim Shitu Sani. A kí bàbá yìí púpọ̀. Ọlọ́run má sábà kí wọn, Ọlọ́run kí ọba wa dúpẹ́ fún wọn. Ọba tí ó ti kọ́ wọn máa ṣe báyìí, Olúwa má padà kọ̀dá ẹ̀ máa ṣe sí láéláéláéláé. Gbogbo ohun tọ́lọ́run fún yín tí ń jẹ́ irinṣẹ́ kátó kọ́dà ká ṣe kó yanjú, ká gbé e sí kó sì bọ́ sí bẹ́ẹ̀ kó bójú mu. Gbogbo irinṣẹ́ tí ń bẹ lára yín tẹ́ fi ń ṣe tí ń fi rí bẹ́ẹ̀, Ọlọ́run má gbà lọ́dọ̀ yín o. Ọlọ́run jọ̀ọ́ máa pọ̀ sí i, ìdùnnú yín, ayọ̀ yín yóò máa pọ̀ sí i. Gbogbo àwọn bàbá tí wọ́n gbé ètò yìí kalẹ̀, tí wọ́n gbé ilé iṣẹ́ yìí kalẹ̀, tí wọ́n ní pé kí gbogbo àwọn tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run kí wọ́n wá gba bí kí wọ́n máa wá tara bí báyìí fi jíṣẹ́ Ọlọ́run fún gbogbo ayé. Àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, lórí bàbá wa Alhaji Abdulrazak Saka Àríkọ́ṣe, Haji Musa Saka Àríkọ́ṣe, Alhaji Yakuba Saka Àríkọ́ṣe. A kí gbogbo àwọn ọmọ náà. A fi àwọn tá a dárúkọ yìí, a fi kí gbogbo àwọn tí ó kù, Alhaji Abdul Mujib ní Haji Ibrahim, gbogbo wọn pátá látòkè délẹ̀, a kí wọn. Ọlọ́run má sábà wa kí wọn, Ọlọ́run kí ó bá wa dúpẹ́ fún wọn. Ìsìláàmù kí yín o.
Èyí tẹ́ ń ṣe yìí, ẹ jèrè ní ayé àti ní ọ̀la àlùkìyámọ̀. Kò wá ní sún yín ṣe, kò wá ní parẹ́ lórí yín, kò ní mọ lórí yín. Ọlọ́run ó ṣe é ní wọn tá à ń ṣe tó máa ń jogún ẹ̀, tá àrọ́mọdọ́mọ ń jogún ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run bí ó ṣe rí nu yẹn. Naam. A kí gbogbo àwọn tó ń gbẹ́rú ètò yìí dání láyé tí wọ́n ń ṣe é báyìí, láwọn tí wọ́n náwó bẹ̀ àtàwọn tí wọ́n ná ipá, tí wọ́n ná òógùn, tí wọ́n sì ná ìmọ̀ bẹ̀, tí wọ́n já sí pé gbogbo nǹkan náà fi ń rí bí fi ń lọ bó ṣe yẹ àti gẹ́gẹ́ bó ṣe tọ́ àti gẹ́gẹ́ bí ó ṣe tọ́, tí wọ́n fi ń fún ìmọ́lẹ̀ ẹ̀sìn àti àgbọ́yé ẹ̀sìn ká orílẹ̀ èdè gbogbo ayé ní dúdú ní funfun. Ọlọ́mọṣàbá wa san ẹnìkọ̀ọ̀kan wọn ní ẹ̀san rẹ̀. Láì ní gbára wa ní àsìkò púpọ̀, program tí Dr. Abdulrahim Shitu Thani hafidhahullah wa ra'ahu, program tí wọ́n gbé fún wa lẹ́nìí láti gbé ká wá bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, òun náà ni ká bá a sọ̀rọ̀ lórí ìdílé aláyọ̀, ìdílé aláyọ̀, ìdílé tó ní ayọ̀ nú, ilé tó láyọ̀ nú, ilé tó nífọ̀kànbalẹ̀, ilé tó lálàáfíà. Báwo ló ṣe ṣe é? Ọ̀nà wo ló gbà? Ipa wo ló sà? Ìgbésẹ̀ wo ló gbé tí inú ilé rẹ yóò fi jẹ́ ilé aláyọ̀, tí inú ilé rẹ yóò fi jẹ́ ilé ìdùnnú, tí inú ilé rẹ, tí abẹ́ ọ̀dẹ̀dẹ̀ rẹ tí ó fi jẹ́ abẹ́ ọ̀dẹ̀dẹ̀ alálàáfíà? Òun náà ni bàbá wa ní kí a bára wa sọ ní dédé àsìkò yìí. Naam, a dúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run. Àṣeká ní ilé ńlá, ká kọ́lé ńlá ràbàtà, ká ṣe gbogbo nǹkan ńlá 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 ńlá, ká wá kó gbogbo nǹkan ọ̀ṣọ́ sí i, ká wá fi ẹ̀rọ amúlétutù tọ́jú tó bá wọ bẹ̀ báyìí, gbogbo ara yóò máa tutù yìnyín. Àṣé òun kọ́ ni ó ń bí àlàáfíà sínú ilé? Àṣé òun kọ́ ni ń sọ ilé di ilé aláyọ̀? Àṣé òun kọ́ ni ń sọ ilé di ilé ìfàyàbalẹ̀? Gbogbo ohun tá a kà kalẹ̀ yìí, ọ̀kẹ́ àìmọye àwọn èèyàn láyé ni wọ́n ní àwọn ilé ńlá ńlá tó wọn náà bá wò ó lọ́ọ̀kan báyìí, wọ́n máa rò ó pé àlìjáná ilé ayé eléyìí, tó já sí pé àwọn tó ń gbé nínú ilé náà bí ẹni pé inú iná ni wọ́n ń gbé ni. Ilé tí wọ́n ń rò ń pé ọ̀fẹ́ ó fún pẹpẹpẹpẹ mọ́ àwọn tí wọ́n ń gbé bẹ̀. Ilé tí wọ́n jẹ́ tí wọ́n ń rò ń pé ilé ìdùnnú ni, ilé ayọ̀ ni, àṣé àwọn tó ń gbé bẹ̀, ìbànújẹ́ àti ìdààmú àti fìtínà ni wọ́n fi ń lo ìgbésí ayé wọn bẹ̀. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Jàmá, dájúdájú Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ọba tí ọlá rẹ̀ ga, ọba tó ga jù tó sì mọ́ pọ́nbélé, ó fẹ́ràn àwa ọmọ ànábì Ádámà pípa. Òun náà ti sọ, ó ní ma yuridu bikumullahu al-usra walakin yuridu bikumul yusra. Ó lóun ò nífẹ̀ẹ́ ìnira fún wa, ìdààmú, wàhálà, Ọlọ́run lòun ò fẹ́ fún wa. Ìrọ̀rùn, ìdẹ̀kùn, gbẹdẹmukẹ, òun lòun fẹ́ fún wa. Òun ni Ọlọ́run ò fi fi nǹkan kan lẹ̀, Ìsìláàmù ò fi nǹkan kan lẹ̀ láì tọ́ka wá sí i. Gbogbo ohun tí ó bá ṣe wá láǹfààní nínú ìgbésí ayé wa, gbogbo ẹni Ìsìláàmù júwe fún wa, gbogbo ẹni Ìsìláàmù dojú wa kọ, gbogbo Ìsìláàmù, gbogbo ẹ̀ náà ni Ìsìláàmù ó ṣe amọ̀nà wa lọ síbẹ̀. Náà, ẹ̀yin olùgbọ́ mi ọ̀wọ́n jùlọ, dájúdájú Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ó ṣe ìrí inú ọ̀dẹ̀dẹ̀ gbé, ó ṣe ń pé ó ṣe ìgbé ìrí ilé alálàáfíà gbé, ìrí ilé aláyọ̀ gbé. Ń gbé ilé kan ń bẹ tó yẹ pé ayọ̀ ni wọ́n fi ń lo bẹ̀, àlàáfíà ni wọ́n fi ń lo bẹ̀, ìfàyàbalẹ̀ ni wọ́n fi ń lo bẹ̀. Ọlọ́run ṣe kínní yẹn, ó ṣe lọ́kan ọ̀kan ńlá nínú àwọn nǹkan ohun àmì tá a fi ń dá Ọlọ́run mọ̀ ń pé Ọlọ́run lọ́lọ́run, láwọn ohun àmì tó jẹ́ èèmà tá a fi ń dá Ọlọ́run ọba mọ̀. Nítorí Ọlọ́run pápá àlekè ọlá sọ nú Al-Qur'an báyìí pé a'udhu billahi minash shaitani rajim, bismillahi rahmani rahim, wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwajan litaskunu ilayha wa ja'ala baynakum mawaddatan wa rahma, inna fi dhalika la ayatin liqawmin yatafakkarun. Ọlọ́run nínú àmì òun, nínú ohun tá a fi ń dá òun Ọlọ́run mà, òun náà ní pé òun dá fún yín látara ara yín àwọn ìyàwó yín tẹ́ ẹ máa jọ gbé. Níta bá ní pé ìdílé aláyọ̀, Tá a bá ní pé ìgbésí ayọ̀, tá a bá ní pé ilé tó farabalẹ̀, kì í ṣe ilé náà, kì í ṣe ògiri lọ́fẹ́ nífàyàbalẹ̀ ńbẹ̀, bí kì í bá já sí pé àwọn tí ń gbé bẹ̀ lọ́mọ, níyàwó, lọ́kọ, ní mọ̀lẹ́bí, ìfàyàbalẹ̀ àti àlàáfíà tí wọ́n fẹ́ nínú ilé yẹn, Ọlọ́run ní bí ẹ bá lọ rí ilé kan bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, kẹ́ ẹ gbà ń gbé iṣẹ́ òun Ọlọ́run ni. Ohun tóun ṣe fún ẹ̀yin ọmọ ànábì Ádámọ̀ nìyẹn, nígbà tẹ́ ẹ bá ti gbọ́ràn, tẹ́ ẹ sì tẹ̀lé gbogbo àwọn òfin tí yóò máa mú àlàáfíà náà wá. Ọlọ́run lòun lòun ṣe é fún yín o, òun lòun dá àwọn abo, àwọn ìyàwó yín, òun lòun dá wọn fún yín, kẹ́ fi lè máa jọ gbé, kẹ́ máa sinmi sí wọn lára, kẹ́ ẹ máa rí àlàáfíà àti ìfàyàbalẹ̀ lára wọn, káwọn náà máa rí àlàáfíà àti ìfàyàbalẹ̀ lára yín. Ọlọ́run ni mo wá ṣe é bẹ́ẹ̀, mo wá jẹ́, mo wá ní kí mo wá gbin ìfẹ́, mo gbin ìfẹ́ àti àánú, mo gbìn sí ẹ̀mí ìkíní kejì wọn, kí wọ́n fi lè bára wọn gbé pẹ̀lú ìgbésí aláyọ̀, pẹ̀lú ìgbésí àlàáfíà. Ọlọ́run ní dájúdájú eléyìí tá a wí o, ọ̀kan gbòógì ló jẹ́ nínú àwọn ohun àmì wọn Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n bá ń ronú. Kí lọ́lọ́run fẹ́ fà yọ nínú ọ̀rọ̀ yìí? Ohun tọ́lọ́run fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí ni pé Ọlọ́run fẹ́ ká lo ìgbésí ayé wa pẹ̀lú àlàáfíà, ká lo inú ilé wa, nítorí pé àwọn nǹkan méjèèjì tọ́lọ́run gbẹnu kàn yín, ọkọ pẹ̀lú ìyàwó, báwo ni wọ́n ṣe fẹ́ lo ìgbésí ayé wọn pẹ̀lú àlàáfíà, pẹ̀lú rọrùn, òun lọ́lọ́run júwe yìí. Kán lo ìgbésí ayé pẹ̀lú ìfẹ́, kán lo ìgbésí ayé pẹ̀lú àánú, kán lo ìgbésí ayé pẹ̀lú kíni, pẹ̀lú ìmáa sinmi sí ara ẹni, ìmáa farora ẹni. Ohun tọ́lọ́run fẹ́ lò nìyẹn. Àmọ́ ọ̀nà wo láwa gbà tá a fi wá rí ìgbésí ayé wa lò gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́? Ọ̀nà wo láwa gbà tá a fi wá rí inú ilé ọ̀dẹ̀ wa lò, tí ilé ọ̀dẹ̀dẹ̀ wa yóò fi ní ìfàyàbalẹ̀, tí ó fi ní àlàáfíà? Ẹ̀yin olùgbọ́ mi ọ̀gbọ̀n ọ̀wọ́n jùlọ, ẹ jẹ́ ká lọ mọ̀ dájú wípé gbogbo ẹni tó bá ti ní ilé láyé, gbogbo ẹni tó bá ti ní fámìlì láyé ní mùsùlùmí, kó mọ̀ pé inú ọ̀dẹ̀dẹ̀ òun, inú fámìlì òun, inú ilé òun, àmánà ni o. Àmánà ló jẹ́ lọ́rùn baálé ilé, àmánà ló jẹ́ lọ́rùn ìyáálé ilé. Nítorí pé tí ilé bá ní ìfàyàbalẹ̀, tí ilé bá lálàáfíà, tí ìdílé aláyọ̀ bá ń jẹ jáde lára wọn, kò sẹ́ni tí a kì í bí kì í bá já sí pé baálé ilé pẹ̀lú ìyáálé ilé ni. A rí pé tí baálé ilé pẹ̀lú ìyáálé ilé tí wọ́n bá dúró déédéé lórí ojú ọ̀nà Ọlọ́run, lórí gbogbo ètò àti ìlànà tọ́lọ́run là kalẹ̀ fún wa, tá a padà ṣàlàyé fúnra wa níwọ̀nba òdiwọ̀n bọ́lọ́run bá ṣe gbà wá lára láyè mọ́, nínú gbólóhùn, nínú iṣẹ́, tí wọ́n sì ń ṣọ́ Ọlọ́run, tí wọ́n ń bẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba, tí wọ́n sì já sí wípé gbogbo ohun tí wọ́n fi ṣe ọ̀ṣọ́ ilé wọn, àwọn náà ní pé kò tó, àfi káwọn fi ìbẹ̀rù Ọlọ́run fi ṣe ọ̀ṣọ́ ilé. Wọ́n ní gbogbo àwọn ìjẹ́ ńláńlá, gbogbo àwọn nǹkan ńláńlá táwọn tò sínú pálọ̀ àwọn tàbí nínú ilé àwọn, wọ́n rí pé kò tíì tó lọ́ṣọ̀ọ́, àfi káwọn fi ọ̀ṣọ́ ìbẹ̀rù Ọlọ́run, ìpáyà Ọlọ́run àti ìgbọràn fún Ọlọ́run. Tí wọ́n bá lọ, tó wáyé pé ìhun náà ni wọ́n á fi ṣe ọ̀ṣọ́, olúborí ọ̀ṣọ́ nínú ilé. Ẹ̀dájọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ o, á rí i pé inú ilé náà, ilé náà yóò jẹ́ ìdílé aláyọ̀, yóò jẹ́ ilé alálàáfíà, yóò jẹ́ ilé tí ó ní ìfàyàbalẹ̀, yóò jẹ́ ilé tí ó ní ìdùnnú, tí ó ní ayọ̀ ọ̀nù, tó já sí wípé ilé ní àánú Ọlọ́run yóò máa wọbẹ̀, àwọn màlẹ́kà ó máa wọbẹ̀, inú àwọn màlẹ́kà ó tún máa dùn pé àwọn ń rí inú ilé wọ̀. Àmọ́ tá a bá lọ rí pé inú ilé kan a lọ ṣàfẹ́kù ìbẹ̀rù Ọlọ́run ọba ń bẹ, inú ilé kan a ṣàfẹ́kù ìsáfù Ọlọ́run ọba ń bẹ, inú ilé kan a ṣàfẹ́kù ìgbọ́ràn fún Ọlọ́run, ìṣe ìbádà fún Ọlọ́run ń bẹ, inú ilé kan a ṣàfẹ́kù ìwà ìjọmọlúàbí, ìwà àtìjú ń bẹ, tí wọn ò fi ìbẹ̀rù Ọlọ́run fi ṣe ọ̀ṣọ́ ilé náà, á rí i pé irú ilé yẹn o, ilé kan tó já sí pé yóò kún rọ́rọ́ fún ìbànújẹ́ ni. Ẹ̀yẹn máa wọ́n gbé àwọn aláwọ̀ olówó ni wọ́n, ẹ wo bí ilé wọn ṣe yáyì tó, tó já sí pé àwọn tó ń gbénú ilé ní inú ìbànújẹ́, inú fìtínà, inú ọ̀pọ̀lọpọ̀ wàhálà ni. Àwọn àlìjẹ̀nú burúkú, àwọn ni wọ́n máa bá wọn ṣẹ̀mí nínú ilé yẹn nà. Ẹ̀yin olùgbọ́ mi ọ̀wọ́n jùlọ, Ìsìláàmù fi àwọn ọ̀nà lẹ̀, Ìsìláàmù sì la àwọn ọ̀nà kalẹ̀, Ìsìláàmù sì ṣètò nípa àwọn nǹkan fún wa tó já pé tá a bá lè tẹ̀lé, Inú ilé wa o, wàláhì, ìdílé aláyọ̀ ní ọ̀jẹ̀. Tá a bá lè tẹ̀lé, inú ọ̀dẹ̀dẹ̀ wa o, ọ̀dẹ̀dẹ̀ alálàáfíà, ọ̀dẹ̀dẹ̀ tí ó fara balẹ̀, ọ̀dẹ̀dẹ̀ tí ó ní ìfọkànbalẹ̀ ni yóò máa jẹ́, tá a bá lè tẹ̀lé gbogbo ìlànà tí Ìsìlámù là kalẹ̀ fún wa. Nítorí pé Ìsìlámù fi wá lẹ̀ gbogbo tí ó ṣe wá láǹfààní, gbogbo tí ó jẹ́ ìrọ̀rùn fún wa, gbogbo tí ó jẹ́ oríire fún wa láyé àti lálùkìyàmà náà ní Ìsìlámù ó pè wá lọ ìdí ẹ̀. Àkọ́kọ́ nínú àwọn nǹkan tí yóò máa bí àlàáfíà tó sì máa bí ìfàyàbalẹ̀ àti ìrọ̀rùn àti ìdùnnú sínú ilé, òun náà ni wípé kárí wípé an yuradda amruhu ilallahi wa rasulihi inda kulli khilafin. Àkọ́kọ́ ohun tí àwọn onímọ̀ kọ́kọ́ gbé kalẹ̀, òun náà ni wípé gbogbo inú ilé kọ̀ọ̀kan, gbogbo ọ̀dẹ̀dẹ̀ kọ̀ọ̀kan, a gbọ́dọ̀ ní nínú èrò wa pé gbogbo ohun tá a máa tẹ̀lé o, ohun tá a máa fi ṣe ètò inú ilé, ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run ni. Ohun tọ́lọ́run bá fẹ́ la máa ṣe nínú ilé, ohun tọ́lọ́run bá fẹ́ àní ṣe nínú ilé, ohun tá ànábì fẹ́ la máa ṣe nínú ilé, ohun tá ànábì ò bá fẹ́ àní ṣe nínú ilé. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ìgbà tí ìyapa ẹnu bá dé láàrin lọ́kọ láyà tàbí láàrin àwọn ọmọ pẹ̀lú àwọn òbí wọn, kí wọ́n má wá kankan lọ bìkan, kí wọ́n padà sọ́dọ̀ ọlọ́gbà. Ohun tá à ń fà lọ́tún, tá à ń fà lósìn, kí lẹ́sìn, kí ni ìhàtẹ́sìn kọ̀dà, kí lẹ́sìn sọ nípa ẹ̀? Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, á rí wípé nígbà tí gbogbo wọn bá ti gbà fún Ọlọ́run, tó ṣe pé ohun tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí òun ni wọ́n ń ṣe, ohun tí ànábì nífẹ̀ẹ́ sí ni wọ́n ń ṣe, gbogbo ìgbà tí òun fàáfàá bá ṣẹlẹ̀ láàrin wọn, wọn á darí ọ̀rọ̀ àwọn padà sọ́dọ̀ Ọlọ́run, wọn á darí ọ̀rọ̀ padà sọ́dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ìgbà tó ń bá lò gbèsè ayé bẹ́ẹ̀, á rí wípé rògbòdìyàn ò ní sí nínú irú ilé bẹ́ẹ̀, ìjà ò ní sínú ilé bẹ́ẹ̀, ariwo ẹ wá bá wa parí ìjà, ìdààmú olóde kò ní ṣẹlẹ̀ nínú ilé ni. Nígbà ọjà sí pé gbogbo wọn ti gbà fún Ọlọ́run, gbogbo wọn tó ti kó nǹkan kan sì ní ṣẹlẹ̀, kó má jẹ́ sí pé Al-Qur'ani ti yanjú ẹ̀, kó má jẹ́ sí pé àdìsí ànábì Muhammad ti yanjú ẹ̀ náà. Níta bá ti dá gbogbo ọ̀rọ̀ wa padà sọ́dọ̀ Ọlọ́run, sọ́dọ̀ jíṣẹ́ Ọlọ́run, á rí i pé a máa lò gbèsè ayé wa pẹ̀lú àlàáfíà. Lọ́lọ́run pàápàá lẹ́ ọba àlekè ní fi sọ fún wa pé wa ma kana li mu'minin wala mu'minatin idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyaratu min amrihim wa man ya'si Allaha wa rasulahu faqad dalla dalalan mubina. Ọlọ́run ní kò lẹ́tọ̀ọ́ fún mùmìnì kan kàbí mùmìnà lóbìnrin kan, fólùgbàgbọ́ olùgbàgbọ́ lọ́kùnrin kàbí olùgbàgbọ́ lóbìnrin, kò lẹ́tọ̀ọ́ fún wọn nígbà tí Ọlọ́run ọba ti tò àwọn ètò kan, nígbà tí Ọlọ́run ọba ti ṣe àwọn ètò kan kalẹ̀, nígbà tí Ọlọ́run ọba ti ṣe àwọn ìdájọ́ kan kalẹ̀ ń gbé nǹkan báyìí báyìí ní kẹ́ ẹ ṣe, tẹ́ bá fẹ́ ṣe nǹkan báyìí, ọ̀nà báyìí ní kẹ́ ẹ gbà, tẹ́ bá fẹ́ hùwà, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe nǹkan báyìí, ọ̀nà báyìí ní kẹ́ ẹ tọ̀. Ntọ́lọ́run ti tò gbogbo àwọn ètò kalẹ̀, kò lẹ́tọ̀ọ́ fún ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo kí wọ́n á pa tọlọ́hun tì, kí wọ́n pa ètò tọlọ́hun tì, kí wọ́n pa ìlànà tọ́lọ́hun là kalẹ̀ àti òjíṣẹ́ Ọlọ́run, kí wọ́n á pa á tì, kí wọ́n sọ ń gbé ọgbọ́n inú ara wọn làwọn ò fi tolé. Gbogbo ìgbà tí wọ́n bá ní pé ọgbọ́n inú ara wọn làwọn ò fi tolé, ọ̀nà ọmọ wọn ò tó bẹ́ẹ̀, yóò yìn wọn lọ́wọ́, yóò dàrú. Àfi kán padà sí orí ètò ẹ̀sìn, àfi kán padà sí orí ètò Ọlọ́run. Gbogbo Al-Qur'ani wọn sọ gbogbo ẹni tó bá pa tọlọ́hun tì, tó pa ètò Ọlọ́run tì, tó pa ètò Ìsìlámù tì, tó pa ètò ẹ̀sìn tì, tó pa ètò ànábì Muhammad tì, tó lóun ò ní tẹ̀lé ìlànà Ọlọ́run, kò ní tẹ̀lé ètò tí òjíṣẹ́ Ọlọ́run gbé kalẹ̀, Ọlọ́run ní dájúdájú òun tó ń yọ sọnù, yọ sọnù ní sísọnù tó tọ́ hàn pọ́nbélé, tọ́já sí pé gbogbo nǹkan yóò dàrú mọ́ ọ lọ́wọ́ tí kò ní lè rí ìtò má. Jàmá, àkọ́kọ́ nìyẹn nínú àwọn nǹkan tí yóò bí ìdílé aláyọ̀, tí ó bí àlàáfíà sínú ilé, tá a máa lo inú ilé wa pẹ̀lú rọrùn, tá a máa lo inú ilé wa pẹ̀lú àlàáfíà, tó yẹ pé ìdùnnú ayọ̀ ni ó máa ṣẹlẹ̀ nínú ilé náà. Zikirullah, ìpèrè Ọlọ́run, wa qira'atul Qur'an fil bayt, òun náà ni ká máa pèrè Ọlọ́run pẹ̀lú ìṣe subhanallah walhamdulillah wàlá ilaha illallah wallahu akbar. Gbogbo àwọn nǹkan tí ń jẹ́ àwọn azkar, gbogbo àwọn nǹkan tí ń jẹ́ ìgbé Ọlọ́run tóbi, ìkàǹkà Ọlọ́run, òun ló yẹ kó máa dún nínú ilé tá à ń gbé. Alukurani kíké, òun ló yẹ kó máa dún bẹ́ẹ̀. O lè máa ké fún rẹ bọ́ wọ́tọ̀ bá ti mọ̀ ọ́n ké, àkéṣà ti wà lọ́tún lóṣèré ni. Gbogbo ẹni tó bá já sí wípé ń fẹ́ kí ìdílé tó ń kọjá ìdílé aláyọ̀, tí ń fi fẹ́ kọjá sí pé ìdùnnú ayọ̀ làwọn máa rí, tí wọ́n fẹ́ kí ilé fún pẹpẹ mọ́ wọn, tí wọ́n fẹ́ máa rí bànújẹ́ nínú ilé náà, àfi kí wọ́n dìrọ̀ mọ́ zikirullah, Kí wọ́n dìrọ̀ mọ́ ìpèrí Ọlọ́run. Àmọ́ tó bá já sí pé ohun àwọn orin ìgbàlódé, àwọn orin kórin lókù, òun ni wọ́n máa kun, làwọn wọ́n máa kun nínú ilé. Òbí mi pàápàá òun náà lọ ra irinṣẹ́ tí ó máa fi da lérú, tó pé ìwòkúwò náà máa wù ú bẹ̀, orin kórin náà máa kún bẹ̀. Gbogbo ẹni tí máa ń ṣe ilé yẹn, ìdààmú ni o, nítorí pé àwọn ẹ̀mí èṣù, àwọn ẹ̀mí òkùnkùn burúkú náà máa wọnú ilé. Gbogbo ẹni tí bá ń fẹ́ kí ìrọ̀rùn àtàlàáfíà kó wà lábẹ́ ọ̀dẹ̀ òun, ẹ má fi azkar ṣeré nínú ilé, Quran kíké ẹ má fi ṣeré nínú ilé. Ọlọ́run bàbá àlekè ọlá náà ó ti jẹ́ ká mọ̀ wípé alladhina amanu wa tatma'innu qulubuhum bi dhikrillah, ala bi dhikrillahi tatma'innul qulub. Ọlọ́run ní àwọn tó gba Ọlọ́run ọba gbọ́ lódodo, tí ọkàn wọn á balẹ̀, ọkàn wọn á máa balẹ̀, tọkàn wọn balẹ̀, àlàáfíà ń bẹ nínú wọn, àlàáfíà ń bẹ nínú ẹ̀mí wọn, ìdùnnú ń bẹ nínú ẹ̀mí wọn, ayọ̀ wọn kún rọ́rọ́rọ́rọ́, ayọ̀ ni wọ́n fi ń lo ìgbésí ayé. Kí ni nǹkan tó fà á tí wọ́n fi ń rí lò bẹ́ẹ̀? Bizikirila, bizikirila. Bẹ́ẹ̀ yẹn ní owó lọ́wọ́, tó ní owó ju Kárúnà lọ, tó ní ipò tó jẹ́ pé ipò rẹ̀ ju tàwọn onípò lọ, bí kò bá fi ìrántí Ọlọ́run sínú àlámọ̀rí ẹ̀, tí ó bá máa rántí Ọlọ́run, ìbànújẹ́ àti ìdààmú náà máa fi lo ìgbésí ayé ẹ̀, kò ní ní ìfàyàbalẹ̀. Ọlọ́run ní tẹ́ bá ń wá ìdùnnú o, tẹ́ bá ń wá ayọ̀ o, tẹ́ bá ń wá ìfàyàbalẹ̀, tẹ́ ń wá àlàáfíà nínú ẹ̀mí yín, nínú ilé yín, láwùjọ yín, ala bizikirillahi tatma'innul qulub. Kò sí irinṣẹ́ tí ń bí ìdùnnú àti ayọ̀ àti ìfàyàbalẹ̀ sínú ẹ̀mí bí kì í bá já sí pé ìpèrè Ọlọ́run, ìrántí Ọlọ́run, ìṣàfọ̀mọ́fọ́lọ́run, ìgbé Ọlọ́run tóbi, kíkí Al-Qur'an. Ẹ̀rí àfa ọ̀kan nínú àwọn sàábì ànábì Muhammad sallallahu alaihi wasallam, Abu Musa al-Ash'ari, gbòǹgbò lọ́jẹ́ nínú àwọn sàábì ànábì Muhammad, òun ní ń sọ fún wa, ọlá ànábì ń sọ wípé mathalul bayti alladhi yuzkarullahu fihi wal bayt alladhi la yuzkarullahu fihi mathalul hayyi wal mayyit. Ẹ̀rí ànábì ní àpèjúwe ilé tí wọ́n ń ṣe àdíkìrì ń bẹ̀, ilé tí wọ́n ń perí Ọlọ́run ọba ń bẹ̀, ilé tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń fi ògo fún Ọlọ́run ọba ń bẹ̀, ilé tí wọ́n ń ṣe subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar, kàbí ilé tí wọ́n ń kí àlọ́ Kùránì ń bẹ̀ gbogbo gbà, kàbí ilé tó já sí pé Kùránì làwọn ń plé ń bẹ̀, Kùránì náà máa dún nínú sàlọ́n, nínú yàrá, ní gbogbo lọ́dẹ̀dẹ̀, ní gbogbo àìkáyè. Ànábì ní àpèjúwe irú ilé bẹ́ẹ̀ àti ilé tí wọ́n yìí ti ń ṣe nǹkan bẹ́ẹ̀ ń bẹ̀, ilé tí wọ́n kì í ti perí Ọlọ́run, ilé tí wọ́n kì í ti kí Al-Kùránì. Ànábì ní àpèjúwe dà gẹ́gẹ́ bí òkú àtàlàyé ni o. Ilé tí wọ́n ti ń perí Ọlọ́run, ilé tó ń ṣẹ̀mí ni, ilé tó jẹ́ ilé ààyè ni. Àmọ́ ilé tí wọ́n ń perí Ọlọ́run, ilé tó jẹ́ pé ó ti kú síbẹ̀, àwọn tí ń bẹ ń bẹ̀ òkú èèyàn ni wọ́n. Náà bákan náà, nínú àdìsí tá a gbà látọ̀dọ̀ Abu Hurairah radiyallahu anhu, Abu Hurairah òun náà ní sọ fún wa wípé Abu Hurairah òun sọ fún wa nínú ọ̀rọ̀ ẹ̀ ń pé ìzàtúlìyà fi baytin kitabullahi ittasa bi ahlihi wa kasra khayruhu wa hadaratuhu al-malaika. Abu Hurairah wọn sọ fún wa látara ọ̀rọ̀ tóun náà gbọ́yé látọ̀rọ̀ ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, nítorí pé anabi ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ kan tá Abu Hurairah tó pápá, Abu Hurairah náà lọ gba ọ̀rọ̀ náà wá. Anabi ní la taj'alu buyutakum maqabira. Anabi ní ẹ má ṣe ilé yín gẹ́gẹ́ bí ibi tá a ti ń sìnkú sí itẹ́. Ẹ má jẹ́ kí ẹ má sọ ilé yín di tẹ́ o, nítorí pé itẹ́ la kì í kí Al-Qur'ani, ẹ má itẹ́ la kì í sì ti ṣàzíkiri. Inú ilé yín ẹ máa kírun bẹ̀, kẹ́ ẹ sì máa kí Al-Qur'ani bẹ̀. Inna Shaitan yanfiru min al-bayti alladhi tuqra'u fihi suratul Baqara. Nítorí pé àṣeyítánì kò ní wọnú ilé, gbogbo ilé tí wọ́n bá ti ń ké suratul Baqara. Wọ́n tó o bá mọ̀, ìwọ náà gbà á sínú portable, gbà á sínú ẹ̀rọ alágbèéká rẹ. Ìwọ tó o bá mọ̀, ra késẹ́tì Suratul Baqara. Ànábì ní gbogbo ilé tí Suratul Baqara bá ti ń dún bẹ̀, àṣeyítánì wọn máa jìnnà síbẹ̀ ni. Kí làwọn akiri láyé jẹ̀ mọ́? Ala ní dààmú. Àwa la tẹ̀lé ìlànà Ọlọ́run, àwa la tẹ̀lé ìlànà Ìsìlámù, àwa la tẹ̀lé ìlànà Ànábì Muhammad. Tá a bá ń tẹ̀lé ìlànà Ọlọ́run, tá a bá ń tẹ̀lé ìlànà Ìsìlámù, tá a ń tẹ̀lé ìlànà Ànábì Muhammad, gbogbo àwọn èmi òkùnkùn tí ń dààmú àwọn yẹn láyé lẹ́nìí, wọn ní ráyè lára wa o, wọn ní ráyè lára àwọn ọmọ wa, wọn kọ́dà wọn ní ráyè, wọn tẹ̀ ní mọ̀nà lé wa. Ànábì ní gbogbo ilé tí wọ́n ti ń kí Al-Qur'an Suratul Baqara, àṣetánù wọn máa sá fún bẹ́ẹ̀ ni, kò ní fẹ́ wọ bẹ́ẹ̀. Ara ọ̀rọ̀ yìí ni Abu Hurairah radiyallahu anhu fi sọ fún wa pé Gbogbo inú ilé, albaitu lazi tuliya fihi kitabullah, gbogbo inú ilé tí wọ́n bá ti ń ké alukur'ani ń bẹ̀, ìtasàn àbí ahli, ilé náà yóò fẹ̀. Bó tilẹ̀ kí ilé náà fún tó, gbogbo gbà táwọn ará ilé náà bá wà ń bẹ̀, wọn ò ní mọ̀ pé ilé àwọn fún, wọn máa ṣẹ̀mí bẹ̀ pẹ̀lú àlàáfíà. Ilé náà yóò fẹ̀, yóò fẹ̀ fún wọn. Wa kathura khayruhu, oore yóò wá pọ̀ nínú ilé náà, oore ọ̀pọ̀ ńbẹ, oore ó máa jẹ jáde ńbẹ, nǹkan dáadáa náà máa jẹ jáde ńbẹ. Àwọn ọmọ bẹ̀ ọ́ lálùbáríkà, àwọn ìyàwó bẹ̀ ọ́ lálùbáríkà, bàbá ilé bẹ̀ ọ́ lálùbáríkà. Wa hadratuhul màláìka, inú ilé náà àwọn màláìka wọn máa wá bẹ̀ ń gbogbo gbà, wọn ò ní jìnnà sí wọn, àwọn màláìka ò ní ìkẹ́ ò ní ìgẹ̀. Wa kharajat minhu ash-shayatin, gbogbo tí n bá ti ń jẹ́ ẹ̀mí òkùnkùn wọn máa jáde kó ń bẹ̀ ni, wọn ò tẹ̀ ní ráyè débẹ̀. Àmọ́ ilé tọ́já sí pé albaitu lazi walbaitu lazi lam yutla fihi kitabullahi daqa bi ahli. Abu Huraira radiyallahu anhu ó ní àwọn ilé tí wọ́n kí alukurani ń bẹ̀ o, tí wọ́n ń ṣàdíkiri ń bẹ̀ o, ilé náà bó tilẹ̀ kó fẹ̀ tó nínú ojú ẹ̀yàn ọmọ ànábì Ádámà, yóò máa fún pẹpẹpẹpẹ mọ́ àwọn ará bẹ̀ ni. Wọ́n náà wọ́n sùn, àwọn òróhùn sùn lóru o, àwọn ọ̀tẹ̀ wà lẹ́sìn nínú ilé náà. Ẹlẹ́mìí ní ẹ̀rùn tẹ̀ máa ń bà wọ́n tí tóun bá wọlé, ẹlẹ́mìí ní òun nífàyàbalẹ̀ ńgbọ́jà sí pé ilé ni kò sí kíkí alukurani ń bẹ̀, kò sí àzíkiri ń bẹ̀, àwọn nǹkan tí ṣètọ́ọ̀nì yóò máa fi wọlé tọ̀ wọ́n, òun ni wọ́n ń ṣe bẹ̀. Ilé ṣètọ́ọ̀nì sì ní máa bẹ́yàn kan gbé kó fìyàn láyà balẹ̀. Àná Abu Hurairah ń bọ̀rọ̀ ẹ̀ lọ, ó ní bákan náà ni qalla khairuhu, oore bẹ̀ dáadáa bẹ̀ yóò mọ níwọ̀n, oore òní jẹjáde nínú ilé náà, àwọn ọmọ bẹ̀ oníṣàlùbáríkà. Bákan náà tanakabata anhul malaika, àwọn màláíkà wọ́n takété sí irú ilé náà. Wa khadarahu ash-shayatin, àwọn àṣàyítánì ni wọ́n máa bá wọn gbé nínú ilé náà. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, Ibn Mas'ud radiyallahu anhu òun náà sọ fún wa pé gbogbo ilé tọ́já sí pé alladhi la yuqra'u fihi al-Qur'an, gbogbo ilé tí wọ́n bá kí al-Qur'an níbẹ̀, tí wọ́n ṣàdíkiri níbẹ̀, kamathali baytil kharib. Ibn Mas'ud ó lọ́dà gẹ́gẹ́ bí ilé tó ti wó ni, àlàpàálé tọ́já sí pé alladhi la amira lahu, tọ́já sí pé àwọn èèyàn gbé bẹ́ẹ̀. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, nínú àwọn nǹkan tí ó mú àlàáfíà bá inú ilé, òun ni Ìsìlámù ń tọ̀kalẹ̀ fún wa yìí, ń gbé a gbọ́dọ̀ máa kí Al-Qur'an nínú ilé wa, ká sì máa ṣe àzíkiri ńbẹ. Gbogbo àtàbá ń kí Al-Qur'an, tàbá ń ṣe àzíkiri, yóò máa bí àlàáfíà, yóò máa bí fàyàbalẹ̀. Gbogbo àtàǹgbẹ̀nu ilé náà á máa ṣẹ̀mí ńbẹ pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú ìdùnnú. Hadha wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulilayi, adúpẹ́ fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, òun náà ni wípé báwo ni ilé rẹ ó ṣe jẹ́ ilé aláyọ̀, báwo ni ọ̀dẹ̀dẹ̀ rẹ yóò ṣe jẹ́ ọ̀dẹ̀dẹ̀ tí ó ní àlàáfíà. Òun náà ni à ń bá bọ̀, àwọn nǹkan tó yẹ kí mùsùlùmí máa gbé ṣe nínú ilé rẹ̀, tí ilé rẹ̀ yóò fi fi lọ́kàn balẹ̀, tí ó fi lálàáfíà nínú ilé ẹ̀, tí ó fi ní ìfọ̀kànbalẹ̀ nínú ilé ẹ̀. Gbogbo ẹni Ìsìláàmù ló tọ́jú kalẹ̀ fún wa. Bó lówó lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ, bó lọ́lá jù bẹ́ẹ̀ lọ, gbogbo yóò kó sínú rẹ̀ nínú àwọn nǹkan mèremère, àwọn nǹkan ìṣojú lọ́rìn, tàbá àwọn nǹkan tọ́já sí pé bójú bá rí báyìí, àwọn nǹkan owó lówó iyebíye tó bá fi yáàyè ilé rẹ̀, tó fi kẹwàá bá ilé rẹ̀, tí ó bá ṣe gbogbo àwọn nǹkan yìí, ó kàn máa sùn bẹ̀ nínú ìbànújẹ́, ó máa sùn bẹ̀ nínú ìdààmú, kò ní sí ìdùnnú, kò ní sí ayọ̀ ńbẹ̀. Nítorí bẹ́ẹ̀, nínú àwọn nǹkan tí a ní láti mú ṣe, tí mùsùlùmí òdodo ó gbọ́dọ̀ mú ṣe kí ilé rẹ̀ kó fi lè máa jẹ́ ìdílé aláyọ̀, as-salatu fi. A ní láti máa kírun nínú ilé wa, nítorí gbogbo ibi tí wọ́n bá ti ń kírun, ìfàyàbalẹ̀, ìdùnnú, ayọ̀ yóò máa sọ̀kalẹ̀ ńbẹ̀ ni. Jùlọjùlọ ìyàwó, ọkọ pẹ̀lú àwọn ọmọ lọ́kùnrin, baálé ilé pẹ̀lú àwọn ọmọ lọ́kùnrin, wọ́n bọ́n bá tẹ̀ lọ kí jàmá ní mọ́ṣáláṣí, wọ́n ní láti ní àwọn àsìkò kan tí wọ́n máa fi kí àwọn ìrun náfìlà nínú ilé. Ẹ̀rí tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀rí pé tó bá ti dún mọ́ ẹ̀ máa dìde lóru, ìmáa yan náfìlà lóru. Ẹ̀rí pé bó tilẹ̀ wù kó rí, inú ilé ni ó ti máa yan náfìlà ni. Ìzáni máa kírun nínú ilé tá à ń gbé máa ń bí àlàáfíà, Ń sì máa ń bí ìrọ̀rùn, ń sì máa ń bí ìfàyàbalẹ̀ sínú ilé ni. Nígbà tí àwọn ọmọ ọlọ́kùnrin tàbí àwọn ọmọ ọlọ́kùnrin pẹ̀lú baálé tó ń bá lọ kírun níta, tó ń bá lọ kí jàmá ìrun ọ̀rọ̀ yẹn, ìyáálé ilé ńkọ́, àwọn obìnrin ilé ńkọ́, kí wọ́n máa kírun nínú ilé. Ìrun ọ̀rọ̀ yẹn, ìrun náfìlà, àwọn máa kí nínú ilé. Gbogbo àtọ́ bá ń kírun nínú ilé, yóò máa bí ìrọ̀rùn àti àlàáfíà sínú ilé. Sẹ̀kínà, ìrọ̀rùn àti ìfàyàbalẹ̀ yóò máa sọ̀kalẹ̀ sínú ilé náà ni. Àmọ́ ilé ni ọ̀ṣẹ́ wa lé mọ́ àwọn ìyàwó wa bọ́, ìyàwó mélòó ni tó ń kírun lé nísìn? Kílẹ̀ tó mọ́, ẹlẹ́mí ti wà lọ́nà Èkó, ẹlẹ́mí ti wà lọ́nà Ghana. Kílẹ̀ tó mọ́, ẹlẹ́mí ti wà lọ́jà. Bílẹ̀ bá túṣu náà, bọ́ bá dé, bí ó bá ṣe kírun náà, yóò sá kí bó ṣe wù ú. Ṣe bọ́ àbáyátá àlàáfíà nínú ilé, bọ́báyátá àlà ní ànífọ̀kànbalẹ̀ nínú ilé, ẹlẹ́mí ò ní kó wọn sá mọ̀ nǹkan tó ń ṣe òun. Èyí wọn lọ́pọ̀ láyé lẹ́ni nísìnyí, òun lọ́pọ̀ láyé. Ẹlẹ́mí gbogbo kọ̀ǹpìrìmé, gbogbo ewé téèyàn ń lò tó ń fi ń sọ, ẹlẹ́mí lò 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 kò sùn, ẹlẹ́mí lò kò sùn, àìróhun sùn wá kún ayé. Ń gbọ́dọ̀ sí pé àwọn àlìjẹ̀nu ní ń bá wa gbélé, àwọn ìmí kùkù ní ń bá wa gbélé. Àwọn nǹkan tó yẹ ká máa ṣe sínú ilé, gbogbo apáàtì àṣe mọ́, àṣàdíkìrì lé mọ́, àkálùkù àyìn lé mọ́, ẹlẹ́mí ò kírun lé mọ́, náfìlà yẹn kò ṣeé ṣe mọ́. Gbogbo àwọn nǹkan yẹn òun níbi gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ lénìí. Tó bá já sí pé a bá mọ̀ ni, a bá ṣe kí ni, a bá tẹ̀lé ìlànà Ọlọ́run, a bá tẹ̀lé ìlànà Ìsìlámù, tá a fi rí ìrọ̀rùn ìgbésí ayé dáadáa lò lábẹ́ ọ̀dẹ̀ wa. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, nínú àdìsí Abdullahi ọmọ Umar tó gbà wá, anabi sọ ń pé ij'alu min salatikum fi buyutikum wala tattakhidhuha qubura. Anabi ní nínú àwọn ọ̀run tẹ́ máa kí, àwọn náfìlà yín, ẹ jẹ́ ẹ fi àwọn náfìlà kan lẹ̀ tó yẹ pé inú ilé yín lẹ́ẹ̀ máa kí, inú ọ̀dẹ̀ yín lẹ́ẹ̀ máa kí, inú yàrá yín lẹ́ẹ̀ máa kí. Ẹ má sọ ilé yín di sàárè. Èyí sàárè la kì í ti kírun. Ẹ má sọ ọ̀dẹ̀ yín, ẹ má sọ di sàárè, ẹ máa kírun bẹ́ẹ̀ nítorí àǹfààní tí ń bẹ ńbẹ̀. Ẹ̀yin olùgbọ́ mi ọ̀wọ́n jùlọ, dájúdájú nínú àwọn nǹkan tí ó tún bí àlàáfíà inú ilé, ìfàyàbalẹ̀ inú ọ̀dẹ̀ tọ́já sí pé a máa lò gbésí ayé wa pẹ̀lú ìrọ̀rùn bẹ́ẹ̀, òun náà ni ìfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn aráalé, ní bàbá, níyàá, láwọn ọmọ kàbáwọn ọmọ ọ̀dọ̀, gbogbo àwa tá a jọ ń gbélé, ká jọ fọwọ́sowọ́pọ̀ lórí kíni? Lórí ìgbọràn fún Ọlọ́run, lórí ìtẹ̀lé Ọlọ́run, lórí ìsìn Ọlọ́run. Gbogbo wa náà ká jọ wà pẹ̀lú ara wa, ká máa bójútó ara wa, ká máa fòró ara wa sínú pé àfi ká bẹ̀rù Ọlọ́run, àfi ká ṣe dáadáa, àfi ká tẹ̀lé Ọlọ́run, àfi ká gbọ́ràn fún Ọlọ́run, àfi ká ṣe ìbádà fún Ọlọ́run. Bọ́bá rí bẹ́ẹ̀, ẹ rí pé nígbà tí ìmánu, ìgbàgbọ́ ọkọ bá fẹ́ lẹ, ìyàwó rẹ̀ ọ̀nà ro lẹ́kan náà. Nígbà tí bàbá bá sùn tó ń gbà sàlátò kẹrù mìíràn náà, ìyàwó rẹ̀ sọ pé, "Ah papa, wọ́n ti ń gbà sàlátò kẹrù mìíràn náà mú." Òun náà yóò dìde, yóò lọ kírun. Kàmí nígbà tí bàbá bá sùn, "Bàbá, ẹ dìde lé ní, ẹ jẹ́ ká yan náfìlà lóru," òun náà ó dìde bẹ́ẹ̀. Kàyé papa dáadáa, gbogbo nǹkan tí dáa jẹ́ nǹkan dáadáa dáadáa dáa tọ́lọ́run nífẹ̀ẹ́ sí, tẹ̀sìn nífẹ̀ẹ́ sí, ká máa ran ara lọ́wọ́ lérí ẹ̀ nínú ọ̀dẹ̀ wa. Ọmọ gan pàápàá kó ran àwọn òbí ẹ̀ lọ́wọ́ pé, "Papa, wọ́n ti pèrún o, bàbá mi, wọ́n ti pèrún, dáàdì, wọ́n ti pèrún." Bákan náà, òbí gan kó má fọ̀rọ̀ àwọn ọmọ fi ṣeré, baálé ilé kó má fọ̀rọ̀ ìyàwó ẹ̀ fi ṣeré. Tó bá ní pé ìyàwó tó ń fẹ́ bọ́ta, "Ìyá alágbájá, ọmọ borí orí tó gbé yóò ti da, ò ti bora dáadáa, para ẹ̀ mọ́, àlejò ń bọ̀, para mọ́." Kàbí tó bá ní pé àwọn ọmọ yẹn bá ń ṣe nǹkan tí ò sí, kàbá àwọn ọmọ yẹn bá ń wò kan tí lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ ti lọ pa tẹlifíṣàn yẹn fún mi, ẹ pa tẹlifíṣàn yẹn fún mi ní kíákíá nísìnyí. Kàbí kọ́ tẹ̀ má fi ilẹ̀ fún wọn láti lè máa wò kí wò. A ní láti ràn ara wa lọ́wọ́, láti kúnra wa pẹ̀lú ara wa lórí pé ká kúnra wa láàyè ara wa láti lè fi ṣe kíni, láti lè fi bójútó ẹ̀sìn Ọlọ́run, láti lè fi bójútó ìgbọ́ràn fún Ọlọ́run àti ìtẹ̀lé Ọlọ́run ọba. Ẹ rí nínú hadisi tí Abu Hurairah radiyallahu anhu tí ó gbà wá láti ọ̀dọ̀ Anabi Muhammad sallallahu alaihi wa sallam. Ká tó lọ bẹ̀, Àdìsá Aisha, Ìyá wa Aisha, ẹ̀rí ẹ wọ báwo la Ànábì ṣe lo ìgbésí ayé ẹ̀ nínú ìjọsìn fún Ọlọ́run àti ìfaragbolẹ̀ fún Ọlọ́run. Báwo la Ànábì ṣe kún, báwo làwọn ará ilé Ànábì ṣe kún Ànábì, báwo la Ànábì Muhammad náà ṣe kún wọn, tí wọ́n jọ kúnra wọn, tọ́já sí pé ìjọsìn fi rọ gbogbo Ọlọ́run nínú ilé, tí wọ́n ń bí ayọ̀, tí ń bí ìdùnnú, tí ń bí àlàáfíà, tí wọ́n fi ń bí ìfàyàbalẹ̀ sínú ọ̀dẹ̀ wọn. Ìyá wa Aisha ó ń sọ fún wa pé kánà Rasulullahi sallallahu alayhi wa sallam yusalli min al-layl, nígbà Ànábì a máa dìde kírun lóru. Faiza awtara, tó bá débi pé àsìkò tánábì fẹ́ kí wítírì, Ànábì ó ní kúmi, ìrẹ́ ìyàwó mi, wọ́n náà dìde dìde dìde, fa ótìrì ya Aisha, ìrẹ́ Aisha, wọ́n náà dìde kó wá kí wítírì. Ẹ wò, Ànábì fìyàwó ẹ lẹ̀ kó sùn títí dàsùbà, tó bá dásìkò tí ó dà yóò gbé dìde. Ṣé mi ń ṣe bẹ́ẹ̀? Ìmáàmù ṣe ń ṣe bẹ́ẹ̀? Àáfàá tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Ẹni tí ò máàmù náà, ẹni tí ò fa náà ṣáà náà ń ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn kinní yẹn, ibi tá a ti kùnà nìyẹn o, tí gbogbo nǹkan náà fi ń dàrú débi tó délé ni. Àfi ká padà sórí manhaj Islam, manhaj din, ká padà sórí ìlànà ẹ̀sìn. Àdìsí tí Abi Hurairah radiyallahu anhu tó ń wá gbà wá, tí ń sọ fún wa, Ànábì ń sọ báyìí pé rahimallahu rajulan, ó ní a Ọlọ́run máa ti ṣàánú arákùnrin yìí o, Ọlọ́run máa ti kẹ́ arákùnrin yìí o, ìkẹ́ Ọlọ́run ti wà fún, àánú Ọlọ́run ti wà pẹ̀lú ẹ̀ o. Arákùnrin wo ni? Kọ́ ọmọ mi nà lẹ́yìnlẹ̀, arákùnrin tó dìde lóru, fasọ́là, tó yan náfìlà lóru, wà áìkọ̀zọ̀ mọ̀ra àtàwọ̀ fasọ́là, tó wá jíyàwó ẹ̀, wá jí ìyá alágbájá, ìyá alámọ̀rí, ìyá Àjíkẹ́, ìyá Rashida, ìyá Afusa, ìyá dìde dìde, wọn náà wà yan náfìlà. A Ànábì ní àánú Ọlọ́run ti wà pẹ̀lú arákùnrin náà. Fàyínà abat nadaha fi wajhiha qala alima, fàyínà abat nadaha fi wajhiha alima. Kọ́dà ìjọ tó bá jíyàwó rẹ̀, tí tọ́jà pé ìyàwó náà oorun wá ń kun ìyàwó, oorun wá ń dààmú ẹ̀, tí wọ́n á ń ṣe bí ẹni pé fẹ́ kọ̀fẹ́ tètè dìde, yóò àwọn mi sí lójú, yóò àwọn mi sí lójú kó fi lè tètè dìde láti lè wá yan náfìlà. Ànábì ní irú ọkùnrin tí ń ṣe bẹ́ẹ̀, àánú Ọlọ́run ti wà fún, Ọlọ́run ti kẹ́ ẹ. Bákan náà ni rahimallahu mara'atan qamat min al-layl fasallat wa ayqazat zawjaha fa in aba nadahat fi wajhihi alma. Bákan náà ni ìrẹ́ obìnrin pàápàá, Ànábì ní irú obìnrin náà bẹ́ẹ̀, Ọlọ́run ti kẹ́ òun náà, Ọlọ́run ti ṣàánú ẹ̀. Irú obìnrin tí máa ń jí lóru, tí máa ń yan náfìlà, tóun náà á máa jí ọkọ rẹ̀, tọkọ rẹ̀ á máa yan náfìlà. Ìjọ tọkọ rẹ̀ tí ó bá fẹ́ rí ọkọ náà, tí ó bá fẹ́ tètè dìde, yóò tún wọ́n mi sí lójú bóyá ẹ dìde bàbá alágbájá, ẹ dìde ká yan náfìlà, ẹ dìde ká ṣe tahajud. Ànábì ní gbogbo irú obìnrin kàbọ́kùnrin tí ń ṣe irú ẹ̀, Ànábì ní àkí wọn kí wọ́n kú oríire, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run ti wà pẹ̀lú wọn. Ẹ wo bí wọ́n ṣe máa ń lò gbogbo kíní wọn ni, yóò máa bí àlàáfíà, yóò máa bí ìdùnnú, yóò máa bí ayọ̀, yóò máa bí ìgbésí ayé rere sínú ọ̀dẹ̀ wọn. Ńgbọ̀já pé wọ́n ń ra wọn lọ́wọ́ lórí ìbáàdà, lórí ìjọsìn fún Ọlọ́run, wọ́n ra wọn lọ́wọ́ lórí ìfaragbolẹ̀ fún Ọlọ́run. Nínú àwọn nǹkan tí ń bí ìfàyàbalẹ̀, tí ń bí ìrọ̀rùn, tí ń sì ń bí ìdùnnú àti ayọ̀ sínú ìdílé, tí ń sọ ìdílé di ìdílé aláyọ̀, òun náà ni an yu'allima ar-rajulu zawjatahu wa awladahu al-Qur'an wa umura ad-din. Òun náà ni kárí wípé baálé ilé a máa kọ́, máa kọ́ dìde, kọ́ máa kọ́ kó lásìkò kan láti àsìkò tí wọ́n máa fi kọ́ àwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀, tí wọ́n máa fi kọ́ wọn ní ẹ̀kọ́ al-Qur'an. Kí ni fi ń dáa tó bẹ́ẹ̀? Kí ni fi ń rẹwà tó yìí? Kí ni fi ń yáyì tó bẹ́ẹ̀ pé ká wọnú ilé kan, kárí pé baálé ilé yẹn ó wá kó àwọn ọmọ ìjọ, ìyàwó gbà pẹ̀lú ẹ̀, wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn wọn. Ẹ wo bí wọ́n ṣe máa lo ìgbésí ayé náà pẹ̀lú dùnnú, ẹ wo bí wọ́n ṣe máa lo ìgbésí ayé náà pẹ̀lú ayọ̀. Ẹ̀rí náà lọ́lọ́run fi ń sọ fún wa nínú Al-Qur'an pé ká má fi àwọn ọmọ lẹ̀ o, ká má fi àwọn ìyàwó wa lẹ̀ o, ká kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ohun tí ó kó wọn yọ kúrò níbi ìyà náà, ohun tí ó kó wọn yọ kúrò níbi ìbínú Ọlọ́run, ká jẹ́ kí wọ́n mọ̀ ọ́n. Lọ́lọ́run fi ń sọ fún wa nínú Al-Qur'an pé yá ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum nara, qu anfusakum wa ahlikum naran waquduha an-nasu wal hijara alayha malaikatun ghiladun shidad la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Ọlọ́run ní ẹ mọ̀ pé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ bójútó ra yín o, ẹ ṣọ́ra yín o, àti àwọn aráalé yín, lọ́mọ níyàwó àtàwọn ọmọ ọ̀dọ̀, ẹ ṣọ́ra yín níbi ìyà náà.
Ohun ẹ ṣọ́ra yín níbi ìyà náà, ẹ bójútó ra yín níbi ìyà náà, ẹ dí gàgà ara yín kò níbi ìyà náà. Kí la fẹ́ fi dí gàgà ara yín? Òun náà ní kẹ́ gbọ́ràn fọ́lọ́run, òun náà ní kẹ́ sìn Ọlọ́run, òun náà ní kẹ́ ṣe ohun tọ́lọ́run fẹ́, kẹ́ jìnnà sí ohun tọ́lọ́run fẹ́, òun náà ní kẹ́ kọ́ àwọn ọmọ yín lẹ́sìn, kẹ́ fi ẹ̀sìn fi mọ̀ wọ́n, kẹ́ gbin ìbẹ̀rù Ọlọ́run àti ìpáyà Ọlọ́run, kẹ́ gbin sẹ́mi wọn àtàwọn aráalé àtàwọn ìyàwó yín. Ohun tó lè ṣe kí ni, ohun tó lè kó wọn yọ kúrò níbi ìyà Ọlọ́run ni. Gbogbo ẹni tí ń bá ń ṣe eléyìí báyìí, àkì Ìsìláàmù ní ká kí n gbókú oríire. Àwọn àgbẹ̀ inú ọ̀dẹ̀dẹ̀ tí wọ́n ti ń hùwà bẹ́ẹ̀, tí wọ́n ti ń jókòó tó ń fẹ̀sìn Ọlọ́run fi kọ́ra wọn, ọ̀dẹ̀dẹ̀ ni yóò ní fàyàbalẹ̀ tán, ọ̀dẹ̀dẹ̀ ni yóò ní rọrùn tán, ọ̀dẹ̀dẹ̀ ni yóò gbádùn tán, ọ̀dẹ̀dẹ̀ ni yóò lálàáfíà tán. Jàmá, nínú àwọn nǹkan tí ó yẹ kí ọmọ mùsùlùmí kó ṣe tó jẹ́ baálé ilé, tí ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ yóò fi jẹ́ ọ̀dẹ̀dẹ̀ alálàáfíà, tí ìdílé rẹ̀ yóò fi jẹ́ ìdílé aláyọ̀, òun náà ni wípé ọmọ ènìyàn kó gbìyànjú láti lè máa gbin ìwà àtijú, ìwà àtijú sẹ́mi àwọn aráalé rẹ̀, lẹ́mìí ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀ lọ́kùnrin, àwọn ọmọ rẹ̀ lóbìnrin. Kó jẹ́ káwọn àwọn tí ó jẹ́ pé àwọn ọmọ náà wọ́n máa fi kórìíra àbùkù, ohun táwọn ọmọ náà wọ́n máa fi kórìíra ẹ̀tẹ́, ohun táwọn ọmọ náà wọ́n máa fi kórìíra ìtìjú, kó jẹ́ káwọn ọmọ náà mọ̀, kó gbin sínú ẹ̀mí wọn, kó kọ́ wọn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ nínú ìṣesí tiẹ̀ náà, kó kọ́ wọn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ látara ọ̀rọ̀ Ọlọ́run, látara ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ǹjẹ́ tó bá dé bẹ́ẹ̀, gbogbo ohun tí èèyàn bá wá ṣe tí ó ṣe kí ni, èyí tí ó wá sọ ọmọdọmọ tí ò ní tìjú, èyí tí ó wá sọ ọmọdọmọ ọmọ tí ó sọ àwọn aráalé ẹ̀ di àwọn ẹni tí wọn ò ní bìkítà kankan, tí wọ́n máa ṣe bí wọ́n ṣe fẹ́, kò ó burú, kò dáa fún ẹni tó jẹ́ mùsùlùmí kó ṣe bẹ́ẹ̀. Látara kíni? Látara kó gbé nǹkan wọlé. Nínú àwọn nǹkan tó gbé wọlé yìí, àwọn irinṣẹ́ tó yẹ pé tí ń ba àwùjọ jẹ́, àwọn irinṣẹ́ tó lè ba àwọn ọmọ jẹ́, tó lè ba ìgbésí ayé àwọn ọmọ jẹ́. Ẹlòmíì gbé tẹlifíṣàn wálé, gbogbo kànáàlì tí wọ́n ń kapté, ẹlòmíì ń san owó tó ju 30 àpò lọ, owó tó ju 20 àpò lọ, owó tó ju 40 àpò lọ, owó tó ju 100 àpò lọ, nítorí pé wọ́n fẹ́ máa wo àwọn nǹkan lóríṣiríṣi nínú tẹlifíṣàn. Gbogbo ohun tó ń sì ń wò ń bẹ̀, gbogbo nǹkan tí máa ń sọ àwọn ọmọdé lórí burú, òun náà ń wò ń bẹ̀. Àwọn tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àwòrán àwọn fíìmù tí ń bẹ ń bẹ̀, àwọn tí wọn ò lẹ́sìn ni, àwọn tí wọn ò lẹ́sìn ni, tí wọn ò sì rí ìgbésí ayé dáadáa lò. Àwọn fíìmù ni òun ni wọ́n wá gbé kalẹ̀ fáwọn ọmọ rẹ̀. Lọ́lọ́ ń tẹ ọmọ lọ́rùn, ọ̀ tẹ ọmọ lọ́rùn, ìka wọn ló ń ṣe o, ìka wọn ló ń ṣe o. Tó gbé lẹ́sẹ̀kẹsẹ̀ automatically ní gbogbo ìgbà táwọn ọmọ bá ti ń wo ohun tó gbé kalẹ̀ nínú ọ̀dẹ̀dẹ̀ nínú tẹlifíṣàn, tó tó ara àwọn kànáàlì síbẹ̀ tó ń wò, gbogbo ìgbà tó ń bá ń wo àwọn kínníkínní yóò máa ṣe lára wọn, yóò sì máa sọ wọn di ohun tí kò yẹ kí wọ́n dà nínú ẹ̀sìn, yóò máa sọ wọ́n dẹni tí ò ní tìjú, ẹni tí ò bìkítà láwùjọ. Gbọ́rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ń sọ fún wa wípé ma min abdin, Ànábì ní èyí ó wò lè jẹ́ nínú ẹrú Ọlọ́run, yastari'i Allahu ra'iyata, tọ́lọ́run kó àwọn èèyàn dà sí i lábẹ́, tọ́lọ́run kó àwọn ẹnìkan dà sí i lábẹ́, tọ́já sí pé abẹ́ ìkàlàwọ̀ rẹ̀ ni wọ́n ń bẹ, òun ní ń darí wọn, òun ní ń dà wọ́n jẹ́. Yemut ọwọ́ akújọ kan, yawma yemut wa huwa gashun li ra'iyati, ọwọ́ kú ní kúkú ẹni tó ti ṣe jàǹbá fún àwọn aráalé ẹ̀, ó ti ṣe jàǹbá fún àwọn tọ́lọ́run ní kó máa dàjẹ́. Ìṣe jàǹbá fún wọn, òun náà ni wípé kò dà wọ́n jẹ́ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ṣe yọ, gẹ́gẹ́ bó ṣe yẹ. Kò fẹ̀sìn Ọlọ́run fi kọ́ wọn, kò fẹ̀sìn Ọlọ́run fi mọ̀ wọ́n. Gbogbo ohun tí ó bà wọ́n ní ìgbésí ayé wọn jẹ́, tí ó sọ wọ́n dẹni tí ò ní ní tìjú, ẹni tí ò lẹ́sìn, òun lọ́rà sílé fún wọn ni wọ́n ń wò. Fídíò tí ọ̀dà ni wọ́n ń wò, ìwòkúwò, àwọn episode, àwọn níran àwọn fíìmù tí wọ́n ń ṣe nínú tẹlifíṣàn, tó jẹ́ pé àwọn tí wọn ò ní tìjú ni wọ́n ti ń ṣe àwọn fíìmù yẹn, òun ló gbé kalẹ̀ fáwọn ọmọ ẹ̀ ni wọ́n ń wò lọ́dẹ́dẹ̀. Gbogbo àwọn ọmọ tó gbá ṣe bẹ́ẹ̀ fún tí wọ́n rò ń gbòǹ ṣe dáadáa fáwọn ọmọ ni, àwọn ọmọ ni wọ́n takò ẹ́ lálùkìyámà, ọ̀ṣàbòsí wọn, ọjà ń bá wọn. Ànábì ní gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀, tó bá kú sórí bẹ́ẹ̀, tí ò tún un ṣe kó tó jáde láyé, illa haramallahu alayhi aljanna. Ànábì ní tálìjánà bá di ọ̀fẹ́ kò ní kàn, bálìjánà bá ṣe kí ni, tó bá dọ̀fẹ́ kò ní kàn, Kò ní gbóòórùn àlìjẹ́nà. Gbogbo yòówù kó gbé dálé kìámọ̀, kó gbóòórùn dálé kìámọ̀, kó gbé àjì dálé kìámọ̀, kó gbé àwẹ̀ dálé kìámọ̀. Tó bá já sí pé látòrí ọwọ́ ẹ̀ ní gbogbo àwọn tọ́lọ́run kó sí lábẹ́ pé kó máa dà wọ́n jẹ, àtòrí ọwọ́ ẹ̀ àti àtòrí àti látàrí ńgbà ẹ̀ lábòjútó wọn tó ni gbogbo wọn fi dàdàkúdà láyé, ni wọ́n fi dẹni tí ò lẹ́sìn, tí ò ní tìjú. Ànábì ní gbogbo ẹni tó bá jáde láyé lórí bẹ́ẹ̀ tí ò bá tún un ṣe, àlìkíámọ̀ ẹ̀ ó lé àti wàlìjẹ́nà ẹ̀ di pẹ̀lẹ́pẹ̀lẹ́. Jàmá, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á kọnu Ọlọ́run. Nínú àwọn nǹkan tí máa ń fa tí ìdílé máa ń jẹ́ ìdílé aláyọ̀, ìdílé àlàáfíà tí kò ní ní wàhálà, tí kò ní nípọ́njú, òun nìyẹn o. Tí gbogbo ẹni táwọn ọmọ rẹ̀ ò bá nítìjú, gbogbo nǹkan tó jẹ́ nǹkan bànújẹ́ ni wọ́n máa ṣe, ìwà bànújẹ́ ni wọ́n máa hù, ìgbésẹ̀ ìbànújẹ́ ni wọ́n máa rìn, iṣẹ́ ìbànújẹ́ ni wọ́n máa rìn. Irúfẹ́ ìdílé ni ẹni pé ìdùnnú ayọ̀ kò ní wà ń bẹ̀, ìfọkànbalẹ̀ kò ní wà ń bẹ̀. Mélòó mélòó ọmọ tó ti gbé olè wá ká bàbá rẹ̀ mọ́lé lẹ́nìí, mélòó mélòó ọmọ tó ti kó bá bàbá rẹ̀, tó ti kó bá àwọn ìdílé ẹ̀ lẹ́nìí, tó jẹ́ pé látara àìbójútó wọn tó, àìfún wọn lẹ́kọ̀ọ́ tó péye tó, àìhánà ohun tó lè sọ wọ́n di ẹni ibi tó sì sọ wọ́n dẹni tí ò ní nítìjú, la ìdágunlá ọ̀gángan bẹ́ẹ̀ ni òun ló sọ àwọn ọmọ bọ́n ṣe dà. Jàmá, ẹ jẹ́ kí ká gbìyànjú ká tó gbogbo nǹkan tó ti bàjẹ́ rẹpẹtẹ yìí, ká tó ń ṣe, ká fi lè rí gbèsè ayé lò pẹ̀lú rọrùn, ká fi lè rí ìdùnnú jọ gbọdọ̀ kìámà. Nínú àwọn nǹkan tó yẹ ká tó ń ní àkíyèsí tí inú ilé wa ohun tí ń da lérú lẹ́ni tí kò sí fi tá a fi rí àlàáfíà, tí a fi ṣàfẹ́kù ìfàyàbalẹ̀, tá a fi ṣàfẹ́kù ìdùnnú àti ìrọ̀rùn nínú ilé ọ̀pọ̀. Jàmá, àìlábòjútó ra wa náà ni ìkan bẹ́ẹ̀ tọ́já sí pé òun ní jà bìrìnàbìrìnà láyé lẹ́nìí, kò sáṣírí mọ́ ilé. Ohun tí ń jà ṣírí ilé àfimọ́ sínú ilé mọ́. Bàbá ilé ọ̀fà ṣírí ilé ẹ̀ mọ́ sínú ilé ẹ̀ mọ́, ìyá ilé ọ̀fà ṣírí ilé ẹ̀ mọ́ sínú ilé ẹ̀ mọ́, àwọn ọmọ ilé wọn ọ̀fà ṣírí wọn mọ́ sínú ilé mọ́. Nígbà tó ṣe pé bàbá ọba fàṣírí ìyàwó ẹ̀ tí ọ̀fà ṣírí ilé mọ́ sínú ilé, tí ń gbà ṣírí bọ́ta, ọ̀nà wo ni náà ò ṣe ní jó nínú ilé? Bọ́ǹbù ó dùn nínú ilé lọ. Gbogbo inú ilé, ẹ jẹ́ ká fi àṣírí ilé sínú ilé. Má fi ẹ̀sùn ìyàwó rẹ fi sun ẹ̀gbọ́n rẹ, má fi sun àbúrò rẹ, má fi sun ọ̀rẹ́ rẹ, má fi sun àwọn alábàáṣe rẹ kan. Gbogbo yòówù lè ṣe láàrin wọn pẹ̀lú ẹ, gbìyànjú, ẹ gbìyànjú kẹ́ ẹ yanjú ẹ̀ láàrin ara yín. Ìwọ ìyáálé ilé náà, má fi ẹ̀sùn baálé ilé ọkọ rẹ, má fi sun mọ̀lẹ́bí rẹ kan, níyà ní bàbá rẹ, lẹ́gbọ́n rẹ, lábúrò rẹ, láwọn ọ̀rẹ́ rẹ. Ọ̀rẹ́ rẹ kan ò lè bẹ́ẹ̀ yanjú ilé rẹ, wọ́n ó dàrú ni, wọ́n bẹ iná sínú ilé fún ẹni. Alájọṣe kan rẹ níta kan ò lè bẹ́ẹ̀ yanjú ilé rẹ. Gbogbo yòówù kó tiẹ̀ láàrin wọn pẹ̀lú ọkọ rẹ, gbìyànjú kó faradà kẹ́ tó ń ṣe láyìn. Ẹ má gbé àṣírí bọ́ta. Ẹ̀yin òbí, ẹ̀yin tẹ́ máa ń pariwo àwọn ọmọ yín kiri, tẹ́ máa ń polówó àwọn ọmọ yín kiri, ẹ̀yin náà lẹ́ ń bà ìgbésí ayé àwọn ọmọ yín jẹ́ o. Ẹ̀yin lẹ jẹ́ kí inú ibi ìdílé yín kó láyọ̀, kó lálàáfíà o. Nígbà tó bá ti ń pariwo ọmọ rẹ, ọmọ rẹ kó tó ṣe nǹkan tí ó dá, ó ti pe ẹ̀gbọ́n rẹ, ó ti pe àbúrò rẹ, bó bá dé àwùjọ àwọn ọ̀rẹ́ rẹ, ọ̀rọ̀ ọmọ rẹ ló wá lọ gbé kalẹ̀. Ah ah, ó kú àdánù, ó kú àdánù. Ó lè ó ní nífàyàbalẹ̀ o, ó ní rọrùn nínú agboolé rẹ o. Ìgbẹ̀yìn ẹ bí ó ṣe dá ó di pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo yóò kọ́ ọmọ ṣe fún yín, ẹ farabalẹ̀, ṣe sùúrù, ẹ pè wọ́n, ẹ ṣe wáàsí fún wọn, ẹ fọwọ́ ẹ̀rọ̀ fi mú wọn, ọwọ́ ẹ̀tàn kọjá sí pé láàrin inú ilé náà, gbogbo tó bá ti jẹ́ ìdààmú àti pírọ́blẹ́mù inú ilé, inú ilé náà ní kẹ́ ẹ máa yanjú ẹ̀. Àmọ́ tó bá já sí pé àwa ní ká fẹ́ máa gbé ọ̀rọ̀ ọmọ lọ síta, ẹni tó lè bẹ́ẹ̀ bójútó ọmọ ẹ̀ kan ò sí bí wọn náà o. Bákan náà, ẹ̀yin ọmọ gan pàápàá, ẹ má máa gbé ọ̀rọ̀ àwọn òbí yín sọ kiri, ẹ má gbé àṣírí àwọn òbí yín lọ síta, nítorí pé ìyún náà ti ba àwọn ọmọ jẹ́ lénìí. Tó pé wọ́n bá bọ́ ta báyìí, nǹkan tí ìfẹ́ mi ṣe ní, nǹkan tí bàbá mi ṣe ní, nǹkan tí ìyá mi ṣe ní, ẹ̀ ń balẹ̀ jẹ́ ni, ẹ̀ ń fọ́lé ni o. Ilé ò lè lálàáfíà pẹ̀lú bẹ́ẹ̀ náà ní Ìsìláàmù fi ń kọ́ wa ń pé ká fi àṣírí ilé sínú ilé, ká fi lè lálàáfíà nínú ilé. Ànábì ní inna min ashari nasi inda Allahi manzilatan yawmal qiyamah ar-rajul yufdi ila mar'atihi wa tufdi ilayhi thumma yanshuru sirraha. Ànábì ní nínú àwọn tí ipò wọn burú jù jáì níwájú Ọlọ́run tó gbọdọ̀ kìámọ̀, òun náà ni arákùnrin Tọ́já sí pé ìyàwó rẹ̀ ráṣìírí ẹ̀, òun náà ráṣìírí ìyàwó ẹ̀. Ìgbà yẹn lọ́wọ́ wá ń gbé àṣírí ìyàwó, ń gbé àṣírí inú ilé, wọ́n ń gbé bọ́ta. Gbogbo ohun tó jẹ́ nǹkan àṣírí tọ́lọ́run pamọ́, wọ́n wá ń gbé, ó ń gbé bọ́ta. Ànábì tó bá dógbèrè àlìkìyàmà, lẹ́yìn ìgbà tí ó bá rí dààmú nínú ilé láyé, tí ilé rẹ̀ ò bá nífàyàbalẹ̀, tí ilé rẹ̀ ò rí ìrọ̀rùn, tí wọn ò rí àlàáfíà nínú ilé, tó bá dàlìkìyàmà, àyè ibi tó tún wà, àyè tó burú jẹ́ ní iwájú Ọlọ́run ni. Jàmá, nínú àwọn nǹkan tó yẹ kí a máa ní láti ṣe pọ̀ nínú ilé ọ̀pọ̀ jaburata, àmọ́ a máa ka díẹ̀ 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 náà. Tó bá tó di ọjọ́ iwájú, a tó máa wá fi kún un tí àsìkò náà ti ń lọ. Nínú àwọn nǹkan tí a ní láti ṣe tí ìdílé wa yóò tó máa jẹ́ ìdílé aláyọ̀, àtàwọn fi shu'unil bayt. A máa ń jọ ń para pọ̀, a jọ máa para pọ̀. Gbogbo tí ń jẹ́ ètò ilé, a máa jọ ṣe. Gbogbo tí ń jẹ́ iṣẹ́ ilé, ká máa jọ ṣe. Kò sí láìfí ń bẹ̀ kí bàbá ilé kó gbálẹ̀ ilé, bàbá ilé, baálé ilé kó nu ìjàn ilé, baálé ilé kó nu fìtìrì ilé, baálé ilé kó fọ aṣọ rẹ̀, kó bọ́, kó fọ bàtà ara ẹ̀. Kò sí láìfí ń bẹ̀ o, jàmá. Gbogbo kíní wọn ni èèyàn fi ń fún inú ilé, òun fi ń fún àwọn ará ilé, òun fi ń fún wọn láyọ̀ ni, òun fi ń gbin ìdùnnú sẹ́mi ìyàwó rẹ̀ àtìlẹ́yìn àwọn ọmọ rẹ̀ ni, òun fi ń ṣe iṣẹ́ ṣíṣe ni, òun fi ń ṣe ní fúnfún yẹ fún wọn ni. Ẹ̀rí gbogbo ìgbà tí a bá jọ ń péjọ, tájọ ń pawọ́pọ̀, tájọ ń ṣiṣẹ́ inú ilé, á rí wípé ìgbésí inú ilé náà yóò máa dùn, yóò máa láyọ̀. Ẹ wò, tá a bá padà sọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tó lárí kọ́ ṣe fún wa. Bàbá wo ìgbésí ayé Ànábì Muhammad, gbogbo ìgbésí ayé Ànábì Muhammad, ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni, ìmọ̀nà ni, ìtọ́nisọ́nà ni. Níjọ́ kan wọ́n bi Aisha radiyallahu anhu ń gbé kí lànàbì tẹ̀ máa ń ṣe lé. Aisha su'ilat Aisha radiyallahu anha ma kana Rasulullahi ya'mal fi bayti, kí lànàbì tẹ̀ àjá ànábì náà bá tẹ̀ máa ń ṣiṣẹ́ kan nínú ilé. Aisha ni àjá àbá Aisha wá ń fún ẹ létí pé kana basharan minal bashar. Ah, Muhammad tẹ̀ ń wí yìí, ẹ̀dá lòun náà gẹ́gẹ́ bí àwọn ẹ̀dá yòókù. Yẹ̀fùlí ẹ yóǹkì ìtọ́bọ̀ ẹ náà ànábì a máa fọṣọ ẹ̀ fún rẹ̀. Ìwọ bá lélẹ̀ tẹ́ gbogbo aṣọ rẹ̀, ìyàwó ẹ̀ náà ní ọ̀fọ̀. Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Wọn náà máa kún ìyàwó náà máa pẹ̀lú ẹ̀. Èèyàn bíi tiẹ̀ náà ni, kì í ṣe ẹrú, kì í sì ṣe ẹranko. Ẹ̀rí gbogbo kíní wọn ni wọn ní bí àlàáfíà, ní bí ìfẹ́, ní bí ìdùnnú, ní bí àánú sínú àwùjọ inú ọ̀dẹ̀ wa. Aisha náà, ànábì a máa fọṣọ fún rẹ̀. Wàyà lùbùṣàtà, ànábì a máa lọ fún wàrà, a máa lọ fún wàrà nínú ọmú ẹran, ànábì a máa fún wàrà fún rẹ̀. Wàyà dùnmù nafsahu, bákan náà ànábì a máa gbogbo ohun tá ànábì lè ṣe fún rẹ̀, ohun tó lè pè yẹn pé bá ń ṣe, bá ń ṣe gàba, ànábì apá àwọn tì, apọ̀ ọmọ tì, apàyàwó tì, apá ọmọ ọ̀dọ́ ẹ̀ tì. Òun náà ni ó máa ṣe irúṣẹ́ ara ẹ̀, ni ó máa ṣe nǹkan náà fún rẹ̀. Bẹ́ẹ̀ lànábì ṣe lo ìgbésí ayé rẹ̀. Bákan náà, nínú àwọn nǹkan tí yóò lè bí àlàáfíà sínú ilé, òun náà ni ká má ṣe àṣejù nínú níná. Gbogbo ohun tó ń bá nǹkan tá a bá lágbára nínú abẹ́ ọ̀dẹ̀dẹ̀ wa, òun ni ká máa ṣe. Tó yẹ pé ẹ̀fọ́ la bá lágbára láti jẹ ni, òun ni ká máa jẹ. Ẹ̀rí gbogbo ká má sọ nígbà tó yẹ pé inú ilé lágbá, inú ilé ọ̀kan òun nǹkan báyìí ni wọ́n ń ṣe ń bẹ̀, sàláàdì ni wọ́n ń jẹ ń bẹ̀, ẹran ni wọ́n ń jẹ ń bẹ̀. Tẹ́ bá di bí kẹ́ bá bẹ̀ ti ṣe jura yín lọ, inú ilé ó gbóná, ìdààmú ọ̀wọ́nú ilé, ẹ̀ ní gbádùn. Àmọ́ tó bá gbé bá dúró níbi tọ́lọ́run gbé yín sí, ní baálé ilé àti ìyáálé ilé àtàwọn ọmọ ilé gan tí wọ́n mọ̀ ń pé ah, wọn bá nǹkan tí bàbá wa ní ní o, wọn bá nǹkan táwọn ìyá wa ní, tẹ́ wá mọ́lẹ́jì ara yín lórí bẹ́ẹ̀, ẹ rí i pé ìgbésí ayé inú ilé ni yóò rọrùn, yóò ládùn. Ọlọ́run ní wakulu washrabu wala tusrifu innahu la yuhibbul musrifin. Ọlọ́run ní ẹ máa jẹ, ẹ máa mu, àmọ́ ẹ má tayọ àlà, nítorí pé Ọlọ́run bọ̀ nífẹ̀ẹ́ sí àwọn tó ń tayọ àlà. Nínú àwọn nǹkan tó lè bí ìdùnnú àti ayọ̀ sínú ilé, òun náà ni bàbá ilé kó má ṣàwọn sáwọn ará ilé ẹ̀. Baálé ilé ọba ń ṣàwọn sáwọn ará ilé, tíyàwó sáwọn ọmọ ilé ò ní láyọ̀ o. Tọ́wọ́n á lọ ná bùtùlù, ẹlẹ́mìí ń bẹ kò ní gbọ́ bùkátà lé, ìta ni wọ́n máa lọ náwó sí. Ẹlẹ́mìí ń bẹ kò ní gbówó pokú kalẹ̀ ńlé, yóò sì máa lọ ra ẹja ọ̀bọ̀kún jẹ níta. Kódà o, ilé ò ní gbádùn, ilé ò ní rọrùn. Tó bá fẹ́ kí ilé rẹ̀ kó rọrùn, tó bá fẹ́ kí ilé rẹ̀ kó lálàáfíà, òun náà ní pé gbogbo ohun tọ́nà bá bùn ẹ, bọ́lọ̀ ṣe fún ẹ lágbára mọ́ náà sínú ilé ẹ. Lè yóò fi kò tó sáàtì mi sáàtì òun bá bọ́lọ̀ ṣe gbà ẹ́ láyè mu náà sínú ilé ẹ, jẹ́ káwọn ará ilé ẹ mọ̀ ń pò ní lọ́wọ́ tó bá ní wọn bá nǹkan tó ní náà, jẹ́ kó ṣe àwọn ará ilé ẹ láǹfààní. Ọgbà gbọ́rọ̀ anábì Muhammad ni, anábì ní owó tó bá ná, Sójú ọ̀nà Ọlọ́run, àtowó tó ná tó lọ fi bọ́ òkú ẹrú kò lọ́rùn ẹrú kan, àbí owó tó fi ṣe sàárà fún aláìní, fún àtẹwọ́gbẹ, fún àlùmọ́ngìrì, tàbí owó tó bá ná fún àwọn ará ilé rẹ nínú ilé rẹ. Ànábì ní èyí tó lọ́lá jùlọ òun náà ni owó tó fi tọ́jú àwọn ará ilé ẹ, tó ná fún ìyàwó ẹ, tó ná fún ọmọ rẹ, òun lọ́lá jùlọ ní gbogbo owó tí èèyàn ná láyé. Jàmá, gbogbo àwọn nǹkan wọ̀nyí Ìsìláàmù ti kọ́ wa láti ìgbà tó ti pẹ́ ni, ká fi lè ṣe kí ni, ká fi lè mọ ọ̀nà tá a lè tá a gbà tí gbogbo nǹkan náà yóò fi máa rọ̀ wá lọ́rùn. Àsìkò ti lọ, àsìkò náà ti lọ, àmọ́ nínú èyí tí a fi ṣe tá a fi kágbá ètò wa, òun náà ni wípé nínú àwọn nǹkan tí yóò máa mú adùn àti ayọ̀ àti ìfàyàbalẹ̀ wá nínú ilé, ẹ jẹ́ ká máa ọkọ pẹ̀lú ìyàwó àti àwọn àtàwọn ọmọ kájọ bára wa gbé ní ìgbésí tó dáa, ká ní ìbára ẹni lò tó dáa, ìbára ẹni lò tó mú iyì dání, tó mú ẹ̀yìn dání. Bàbá ò gbọ́dọ̀ máa kanra mọ́ ìyàwó, ìyàwó ò gbọ́dọ̀ máa kanra mọ́ ọkọ ẹ̀, àwọn òbí ò gbọ́dọ̀ máa kanra mọ́ àwọn ọmọ, àwọn ọmọ gan pàápàá wọn ò gbọ́dọ̀ máa kanra mọ́ àwọn òbí wọn. Gbogbo wọn kí wọ́n gbára wọn láyè, kí wọ́n máa sọnù fúnra wọn, kí ìgbésí ayé wọn kó fi lè máa dùn, kó fi lè máa yọ̀. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a sọ yìí, gbogbo ẹ̀ náà ló ní àkọọ́lẹ̀ ní iwájú Ọlọ́run. Tá a bá lè ṣe, á rí gbádùn láyé, á rí rọrùn láyé nínú ìdílé wa, á lò gbèsè ayé wa gẹ́gẹ́ bí àwọn onífàtí máa ń sọ pé á lò gbèsè ayé wa ní àǹpẹ́ pẹ̀lú àlàáfíà. Ìdílé wa yóò máa jẹ́ ìdílé aláyọ̀. Tó bá jẹ́ pé abátá dé jọ́ gbẹdàlù kíámà, gbogbo yóò tó wá bí ìdùnnú àti oríire fún ọjọ́ gbẹdàlù kíámà. Eléyìí náà ni wọn bá yìí tí Ọlọ́run ní kárí fúnra wa léyìí. Ọlọ́run ṣe wá ní ẹrú tí ń gbọ́ ọ̀rọ̀ tí sì ń tẹ̀lé ọ̀rọ̀ náà, tí ọ̀rọ̀ náà yóò wá ṣe wá láǹfààní láyé àti ọlọ́run àlùkìyàmà. Hadha wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله